Orúgbó bọ̀ o, orúgbó bọ̀. Mo sọ, mo láwọn ará bíbá ìfẹ́ yàgbé ọ̀ràn sí ilẹ̀ Yorùbá. Ẹ má mà jẹ́ kẹ́rígbẹ́ ìyá. Ẹ tètè bá wa bá bàbá Bọ́lá Ahmed Tinubu. They should release Sunday Igboho because of the Yorùbá race. Freedom for Sunday Igboho, freedom for Yorùbá race. Ó nìkan ló láàánú wa o, ó nìkan ló láàánú wa. Àwọn gómìnà wa, wọn òyìnbó tó máa sọ ní táwọn adájọ́ máa sọ, "My hand is tight," àbí báwo lè ṣe ń sọ? Àwọn gómìnà wa, ọwọ́ wọn ti kún. Àwọn senator wa, rep wa, wọ́n ń jowó lọ́wọ́. Wọn kò jẹ́ kán rí títí wa rò pé tẹ́nìyàn bá ń bẹ lẹ́yìn èèyàn lènìyàn máa níyì. Mi ò jẹ́ kán rí títí wa rò. Ṣùgbọ́n ẹ̀yin ọba yìí, bàbá mi Èwe Adó.